Ẹ wá wò ó bí wọ́n ṣe lé orí, apá, ọkàn, ẹsẹ̀ àti ọwọ́ àwọn ènìyàn àti àwọn ẹ̀yà ara mìíràn èyí tí àwọn tó ń fi ní ṣògùn owó èyí tí wọ́n gbé kalẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti tẹ àwọn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ lórí bí wọ́n ṣe ń ta ẹ̀yà ara àwọn ènìyàn. Wọ́n ní oríṣiríṣi orúkọ èyí tí wọ́n pe àwọn ẹ̀yà ara yìí ní àwùjọ wọn. Ọwọ́ ti tẹ̀ wọ́n, àwọn 10 ní ọwọ́ tẹ̀, àáfàá sì ní gbogbo wọn. Ta wá ní ènìyàn Ọlọ́run báyìí? Ẹ má tí ì lọ fọkàn sí wípé ẹ ti jáwé olúborí nínú ètò ìdìbò èyí tí ó kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A sì máa gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni ó sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wípé kí wọ́n má lọ sùn gbẹ̀ngbẹ̀, kí wọ́n má wararo, torí wípé àwọn sì máa gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́. Àdéhùn èyówù èyí tí gómìnà Adémọ́lá Adélékè èyí tí ó ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kàn wá. Ẹni tá a máa dìbò fún la máa dìbò fún. Àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n gbarata pẹ̀lú bí ẹni tí í ṣe Festus Keyamo bí ó ṣe ti rán ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun létí wípé àdéhùn ni àdéhùn jẹ́, pẹ̀lú bí ó ṣe ti ṣe àdéhùn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun fún ààrẹ ní ọdún 2027. Àdéhùn làdéhùn jẹ́, má yẹ àdéhùn torí pé àlìkáwà níní. Ṣùgbọ́n àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti gbarata lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní wípé kò kàn wọ́n ohun tí Adeleke èyí tí ò bá sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó bá wu àwọn gẹ́gẹ́ làwọn ó dìbò fún ní ọdún 2027 nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà.
So I won't mind. I will work with them. And of course, whatever the Mr. President, when it's time for him to campaign and all that, whatever how he wants me to come in, and I will do it. See, a lot of people, I don't play games. When I say, they don't call me talk and do for nothing. A lot of people feel like it's because of politics. Maybe I want him to support me. No, it is my work that people look on for them to support me.
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ arákùnrin kan èyí tí ó mú epo bẹntiróòlù tí ó sì dá sí ìyàwó rẹ̀ lára, tí ó sì sọ iná sí i látàrí wípé ìyàwó rẹ̀ ni ó ṣèṣì dáná sun àwọn aṣọ kan èyí tí kò wọ̀ mọ́. Ọwọ́ ti tẹ arákùnrin yìí ní agbègbè Fèlélè ní ìpínlẹ̀ Kogi ní ìlú Lọ́kọ́jà.
The only thing he just mentioned, he said, "I have burned them. You are born."
Your wife say you don burn your clothes.
To God forbid.
Okay.
He said she has burned them. Eh, you burn all my short sleeves without my knowledge. They are new. I'm still wearing them. Why do you do this to me? So the frustration, the anger, I don't just discover myself any longer. My machine was parked outside. I don't know. I just don't know. I don't know how I fetched the fuel.
Okay. You fetch the fuel from your machine.
Yes.
And do what?
And do what?
Throw it.
Throw it away.
You throw it.
After that, throw the fuel away.
Yes, sir.
Or throw it inside.
Or you pour it on her.
Àwọn jàǹdùkú agbébọn apanilẹ́kúnjayé tí a tún mọ̀ sí báńdíìtì, àwọn karambání ẹ̀dá, wọ́n tún ti ṣe ọṣẹ́ láabi mìíràn ní ìpínlẹ̀ Sokoto ní àná tí í ṣe ọjọ́ Àìkú, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí, pẹ̀lú bí wọ́n ṣe dẹ́mi àwọn ènìyàn légbodò, wọ́n sì tún jí àwọn ohun ọ̀sìn tí ó lé ní 300, ìyẹn 300, ni wọ́n jí wọn gbé sá lọ ní ìpínlẹ̀ Sokoto. Gómìnà ìpínlẹ̀ Benue ti gbé ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ alágbára lórí àwọn jàǹdùkú èyí tí ó ń domi àláfíà ìpínlẹ̀ Benue láàmú. Gómìnà ti pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n tètè lọ ráwọ́ tó gbogbo àwọn tí wọ́n ní ọwọ́ nínú ìkọlù tuntun èyí tí wọ́n ṣe sí ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue, níbi tó ti dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ ènìyàn légbodò ní ọjọ́ Àìkú èyí tí ó kọjá yìí. Àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, kò mọ̀ pé ohun tó ń dùn nípa ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ rí fún ẹni tí í ṣe olùkọ́ àgbà kan nílé ẹ̀kọ́ fásitì ti Nnamdi Azikiwe, ìyẹn Unizik, ní ìpínlẹ̀ Anambra, pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́kùnrin ṣe dídùn dùyà fún lẹ́yìn ìgbà tí ó fi tìpátìkúùkù jẹrọ sunkún sí lára akẹ́kọ̀ọ́bìnrin kan ni arábìnrin ọ̀hún bá kó aṣọ ẹni tí í ṣe olùkọ́ ọ̀hún, ni olùkọ́ náà bá wà ní ògoloto ọmọlúàbí tí ó sì sá jáde kúrò nínú ọ́fíìsì rẹ̀, ni àwọn akẹ́kọ̀ọ́ bá ya bo olùkọ́ ọ̀hún, wọ́n bá dídùn dùyà fún. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìṣẹ̀lẹ̀ alágbára kan ni ó ṣẹlẹ̀ ní agbègbè Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ní ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí, ní nǹkan bíi aago 9:30 òwúrọ̀ ní ikọ̀ ìpàráàrò tí ó tún bójútó ọ̀rọ̀ ètò ààbò ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gba ìpè kan láti ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí kò fi orúkọ rẹ̀ léde, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn kan tí wọ́n jẹ́ afiniṣètùtù ọ̀la tí wọ́n sì ń ta ẹ̀yà ara àwọn ènìyàn ni wọ́n wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìsẹ́yìn. Lọ́gán tí wọ́n gba ìpè yìí ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n bá ta mọ́ra, ni wọ́n bá pe ẹni tí í ṣe afurasí afiniṣètùtù ọlọ̀ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Ganiyu Nurudeen, tí àwọn ènìyàn mọ̀ sí Àáfà ní ìlú Ìsẹ́yìn. Lọ́gán tí wọ́n pe arákùnrin náà ni wọ́n sọ fún arákùnrin ọ̀hún wípé àwọn nílò iṣẹ́ ìríjú kan láti lè fi wá ìyanjú sí àwọn wàhálà àti làásìgbò èyí tí àwọn ń kojú. Ní àáfà ọ̀hún ni ó bá sọ fún wọn wípé kí wọ́n san 15,000 náírà, ìyẹn ₦15,000. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn ná owó ọ̀hún sí 10,000 náírà, ìyẹn ₦10,000, tí ó sì jẹ́ kó di mímọ̀ wípé kí wọ́n san owó ọ̀hún sínú àpò àsùnwọ̀n òun. Àáfàá Ganiyu Nurudeen ọ̀hún ni ó wá padà gba owó ọ̀hún lọ́wọ́ wọn. Nígbà tí ó máa fi di ọjọ́ kejì, wọ́n pe àáfàá Ganiyu ọ̀hún. Àáfàá ọ̀hún ni ó wá bi wọ́n léèrè wípé níbi bo gangan ni wọ́n ti rí nọ́mbà ìpè òun tí wọ́n fi ń pe òun. Ìyẹn ti di ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí. Lẹ́yìn náà ní iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mímọ̀ pé àwọn sọ fún àáfàá ọ̀hún láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe òfíntótó iṣẹ́ ìwádìí ọ̀hún wípé ẹni tí í ṣe ìyàwó àfẹ́sọ́nà òun ni ó fún òun ní nọ́mbà òun, èyí tí àáfàá ọ̀hún sì gbà kámú, tí ó sì gbà wípé lóòótọ́ àti lódodo ni ọ̀rọ̀ òun jẹ́. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé níbo gan ni àwọn ti lè rí àáfàá ọ̀hún. Ní àáfàá náà ni ó bá júwe ọ̀dọ̀ rẹ̀ fún wọn ní ìlú Ìsẹ́yìn. Níbi ibẹ̀ ni wọ́n ti lọ. Nígbà tí wọ́n máa fi dé ìlú Ìsẹ́yìn ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 2026 ni ó jẹ́ ọwọ́ aago 7 òwúrọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n dé ìlú Ìsẹ́yìn, àáfàá Ganiyu ọ̀hún ni ó sọ fún wọn wípé kí wọ́n lọ dúró sí mọ́sálásí ńlá ti àárín gbùngbùn ní ìlú Ìsẹ́yìn. Níbi ibẹ̀ ni ó ti lọ bá wọn kó tó di pé iléeṣẹ́ ọlọ́pàá wọn ráwọ́ tó àáfàá Ganiyu Nurudeen náà. Lẹ́yìn ìgbà tí wọ́n mú àáfàá Ganiyu Nurudeen dé àgọ́ ọlọ́pàá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífupọ̀, tí ó sì bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò níbàámu pẹ̀lú ọ̀rọ̀ yìí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Ọláyínká Àyànládé, ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn 10 sangilítì ni ọwọ́ ti tẹ̀ báyìí, tó sì jẹ́ afurasí ní ìlú Ìsẹ́yìn àti ní ìlú Ṣakí lórí wípé wọ́n ń ta ẹ̀yà ara èèyàn, wọ́n sì fi ń ṣe oògùn owó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ alukoro ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n máa ń lọ sí itẹ́ òkú láti lọ́ọ́ máa wú àwọn òkú olókùú tó bá ti di ọwọ́ alẹ́, èyí tí wọ́n yóò sì máa gé àwọn ẹ̀yà ara wọn, tí wọ́n yóò sì máa tà á, tí wọ́n yóò sì máa tún fi ṣe oògùn owó fún àwọn tó bá jẹ́ oníbàárà wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ò ra orí èèyàn tí wọn yóò sì gún lúlú tí ó fi di lẹ́búlẹ́bú kó tó di pé wọ́n pò pọ̀ mọ́ àwọn nǹkan mìíràn, tí wọn yóò sì sọ di ọṣẹ àbùsárí, èyí tí wọ́n máa fi wẹ̀ fún àwọn oògùn owó lóríṣiríṣi tàbí àwọn ohun mìíràn èyí tó fẹ́ ṣe. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tó ṣe sí àáfàá Ganiyu ọ̀hún ni ó bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, tí ó sì sọ wípé òun nìkan kọ́ ni òun máa ń ṣe iṣẹ́ yìí, àti wípé àwọn ẹ̀yà ara tí òun máa ń tà níbi agbárí èèyàn, èyí tí òun máa ń lò tóun máa fi ń jẹ àsèjẹ, tí òun máa sì fi ń ṣe àsèjẹ fún àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ wá ṣe àjò ní apá ọ̀dọ̀ tòun. Ganiyu ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun nìkan kọ́ ni òun ṣe iṣẹ́ láabi yìí, wípé ó tún ní àwọn kan tí àwọn jọ máa ń ṣe iṣẹ́ láabi náà. Níbi ibẹ̀ ló ti dárúkọ Tìjání Wàsíù, ẹni tí òun náà tún jẹ́ àáfà tí ó ṣe ẹni ọdún 54, ìyẹn 54. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún lọ ráwọ́ tó Wàsíù ọ̀hún, tí wọ́n sì mú òun náà lọ sí àgọ́ ọlọ́pàá. Nígbà tí wọ́n fi délé Wàsíù náà ni wọ́n bá oríṣiríṣi ẹ̀yà ara ní ilé rẹ̀, bí ọkàn èèyàn àti àwọn ẹ̀yà ara ènìyàn mìíràn ni wọ́n bá nílé rẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n tún fi ọ̀rọ̀ po òun náà nífupọ̀ ni òun náà tún bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò, tí ó sì tún sọ ohun tí ó rí ní oko okun kó tó di wípé ó gbin ọ̀gẹ̀dẹ̀ síbẹ̀. Ló jẹ́ kó di mímọ̀ pé òun àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Búsàrí Sulaiman ni àwọn jọ máa ń ṣiṣẹ́ láabi yìí. Wọ́n sì tún lọ ráwọ́ tó arákùnrin Búsàrí Sulaiman ọ̀hún ní ìlú Ṣakí. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ ọ̀hún, wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn náà ni arákùnrin Busari Sulaiman, ẹni ọdún 47, ìyẹn 47 years old. Lẹ́yìn ìgbà tí ọwọ́ ìyá tẹ òun náà ni òun náà bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò wípé òun nìkan kọ́ ni òun tún ń ṣe iṣẹ́ láabi yìí. Lòun náà tún dárúkọ àáfàá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àáfàá Taofeek Rahim, ẹni ọdún 46, ìyẹn 46 years old, tí òun náà tún ń gbé ní ìlú Ṣakí. Iléeṣẹ́ ọlọ́pàá tún lọ ráwọ́ tó àáfàá Taofeek ọ̀hún, ó sì ń fi ọ̀rọ̀ wá òun náà lẹ́nu wò. Níbi bẹ̀ náà ni Taofeek ọ̀hún náà tún ti jẹ́ kó di mímọ̀ pé òun nìkan kọ́ ni òun ń ṣe iṣẹ́ láabi yìí. Àwọn pé mẹ́rin tí àwọn máa ń lọ sí itẹ́ òkú kan tó jẹ́ ti àwọn mùsùlùmí ní ojú òpópónà Ṣakí sí Àgọ́ Ààrẹ. Níbi ibẹ̀ làwọn ti máa ń wú àwọn òkú yìí, tí àwọn sì máa ń yọ àwọn ẹ̀yà ara wọn lóríṣiríṣi. Àwọn yóò yọ ọkàn, àwọn yóò yọ apá, àwọn yóò yọ orí àti àwọn ẹ̀yà ara mìíràn èyí tí àwọn bá nílò. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ní àwọn àdàpè orúkọ tí àwọn máa ń pe àwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ kó di mímọ̀ wípé bí ọkàn, àwọn máa ń pè ní tòmátò. Àwọn tó bá ti jẹ́ bíi awọ ara, àwọn máa ń pè ní búrẹ́dì. Tó bá ti wá jẹ́ wípé apá èèyàn ni, àwọn yóò pè ní abẹ̀bẹ̀, èyí tí àwọn máa ń lò láàrin ara wọn. Nígbà tí àáfàá Taofeek ọ̀hún tóun náà yóò máa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé òun àti àáfàá Sulaiman tó fi mọ́ àáfàá kan tí wọ́n pè ní àáfàá Abiola Nurudeen ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n jọ máa ń lọ sí itẹ́ òkú ọ̀hún ní agbègbè kan ní Ṣakí láti lọ́ọ́ máa wú àwọn òkú yìí. Ó jẹ́ kó di mímọ̀ pé ṣùgbọ́n Ìsẹ́yìn ni gbogbo wọn ń gbé. Àwọn ọlọ́pàá ni wọ́n tún jí gìrì sí ojúṣe wọn, wọ́n tún lọ sí ilé àwọn ènìyàn èyí tí àáfàá Taofeek yìí èyí tí ó dárúkọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ráwọ́ tó àwọn àáfàá mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ní nǹkan bíi aago 9 kọjá 20 ìṣẹ́jú, ìyẹn 9:20 a.m. ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tí a wà yìí, èyí tí wọ́n sì tún bá orí àwọn ènìyàn ní ilé àwọn àáfàá yìí tó fi mọ́ àwọn ọkàn àti àwọn ẹ̀yà ara mìíràn èyí tí ó wà níbẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó. Ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní Ṣakí ni wọ́n tún lọ sí ilé èèyàn kan tí orúkọ rẹ̀ náà tún jẹ́ àáfàá Jimoh Muritàlá. Níbi ibẹ̀ wọ́n ti ráwọ́ tó àáfàá Jimoh Muritàlá ọ̀hún, tí òun náà sì jẹ́ kó di mímọ̀ pé òun nìkan kọ́ ni òun tún máa ń wú òkú yìí, ṣùgbọ́n òun àti èèyàn kan ni àwọn tún máa ń wú òkú. Ní ibẹ̀ ló ti dárúkọ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ àáfàá Adamu Ibrahim, ẹni ọdún 42, ìyẹn 42 years old, tí òun wá láti orílẹ̀-èdè Togo, láti agbègbè Kande ní orílẹ̀-èdè Togo. Ibrahim ọ̀hún ni òun náà gbà wípé lóòótọ́ àti lódodo ni òun àti ẹni tí í ṣe Jimoh ọ̀hún ni àwọn méjèèjì jọ máa ń lọ sí itẹ́ òkú láti lọ́ọ́ máa wú òkú olókòó, láti lọ́ọ́ máa ta ẹ̀yà ara wọn fún àwọn tí ó bá fẹ́ ra ẹ̀yà ara wọn. Ibrahim ọ̀hún ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífupọ̀, tóun náà sì bẹ̀rẹ̀ sí ní sọ wípé wọ́n ṣe òun jẹ́jẹ́, wípé òun nìkan kọ́ ni òun ṣe iṣẹ́ láabi yìí, wípé ó tún ní arákùnrin kan náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Nasiru Kabiru, ẹni ọdún 23, ìyẹn 23, tí òun náà ń gbé ní agbègbè Apínìtẹ́ ní ìlú Ṣakí, tí ó sì tún jẹ́ kó di mímọ̀ pé àáfàá àti oníṣègùn ni arákùnrin yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n ráwọ́ tó ẹni tí í ṣe Nasiru Kabiru ọ̀hún ni òun náà bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò wípé lóòótọ́ àti lódodo ni òun máa ra ẹ̀yà ara lọ́wọ́ àwọn èèyàn yìí, tí òun má sì fi ń ṣe àjò fún àwọn ènìyàn níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ̀lé iṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́. Ẹni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Nasiru Kabiru ọ̀hún ni òun náà tún jẹ́ kó di mímọ̀ pé òun nìkan kọ́ ni òun tún máa ń ṣe iṣẹ́ yìí, ṣùgbọ́n òun tún máa ń ra ẹ̀yà ara yìí láti ọ̀dọ̀ ẹni tí í ṣe oníṣègùn òyìnbó kan tí a mọ̀ sí dókítà ní ìlú Ṣakí, ẹni tí ó ní ilé ìwòsàn ṣùgbọ́n tí ó máa ń fi òru dúdú ṣe iṣẹ́ ibi. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹni tí ń ṣe dókítà ọ̀hún, ìyẹn oníṣègùn òyìnbó, ni ó fi òun mọ ojú ọ̀nà burúkú yìí, èyí tí ó sì sọ wípé kí òun gbé òun pẹ̀lú ọ̀kadà òun lọ sí itẹ́ òkú kan. Níbi bẹ̀ lòun ti ń rí wípé dókítà yìí ni ó máa ń wú àwọn òkú jáde nínú isà òkú tí ó sì máa gé orí wọn, àti bíbẹ̀ ni òun náà ti kọ́ iṣẹ́ lọ́wọ́ ẹni tí í ṣe dókítà yìí, kó tó di wípé òun náà tún wá pe ẹni tí í ṣe Ibrahim àti Jimoh wípé kí wọ́n kún òun lọ́wọ́ láti lọ́ọ́ máa lọ sí itẹ́ òkú ọ̀hún láti lọ́ọ́ máa gé orí àwọn ènìyàn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀yà ara yìí ó ní iye tí wọ́n ń tà wọ́n. Ó jẹ́ kó di mímọ̀ pé bíi orí, ọkàn àti apá, àwọn máa ń tà wọ́n tó bíi 5,000 sí 10,000, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ẹni tí í ṣe dókítà ọ̀hún ni ó máa ń sábà ra ẹ̀yà ara bíi orí àti ọkàn ní ọwọ́ àwọn láti bíi ọdún 2 sẹ́yìn. Nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n bi àwọn ẹni yìí léèrè wípé ṣé àwọn nǹkan tí wọ́n ṣe yìí ni ó bá ìlànà ẹ̀sìn Islam mu, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò wípé rárá, kò bá ẹ̀sìn Islam mu, ṣùgbọ́n àwọn tọrọ ìdáríjì láti ọ̀dọ̀ Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀dọ̀ Ọlọ́run Allah wípé kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dáríjì àwọn. Bẹ́ẹ̀ náà wọ́n jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí àwọn ṣe ń ṣe nǹkan yìí, àwọn sì máa ń lọ sí àwọn mọ́sálásí èyí tí ó wà ní agbègbè wọn, tí àwọn sì máa ń ṣe ìrun fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ jẹ̀mọ́ láwọn mọ́sálásí ọ̀hún. Bákan náà ni àwọn sì máa ń gba àwẹ̀ Ramadan àwọn dójú àmì, èyí tí kò kí ń dí àwọn lọ́wọ́ láti ṣe iṣẹ́ láabi yìí. Ẹni tí ó wá jẹ́ ọmọ orílẹ̀-èdè Togo ọ̀hún ni òun náà tún jẹ́ kó di mímọ̀ pé òun wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe iṣẹ́ lébìrà ní ìlú Ṣakí fún odidi bíi oṣù 9 kó tó di wípé òun fẹ́ ìyàwó sí orílẹ̀-èdè Nàìjíríà tí òun sì bí àwọn ọmọ. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé láti bí ọdún 5 sẹ́yìn ni òun ti ń wú àwọn òkú olókùú, èyí tí ẹni tí í ṣe dókítà òun àti Taofik náà, èyí tí wọ́n fi òun mọ ọ̀nà rẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé nígbà mìíràn tí àwọn bá lọ wú òkú olókùú ọ̀hún, wọn yóò fún òun ní owó tí ó jẹ́ 20,000 náírà, ìyẹn ₦20,000, láti fi wú òkú, èyí tí òun sì ti ń ṣe iṣẹ́ ọ̀hún fún bíi ọdún 5 báyìí kó tó di pé àkàrà padà tú sépo mọ́ òun lọ́wọ́. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé gbogbo owó èyí tí òun máa ń gbà nígbà tí òun bá fi wú àwọn òkú yìí, òun ò mọ bí òun ṣe máa ń ná àwọn owó ọ̀hún, ṣùgbọ́n òun ò rí àkọsílẹ̀ gidi kan èyí tí òun fi owó ọ̀hún ṣe. Èyí ló mú kí òun pa iṣẹ́ ọ̀hún tì, tó sì jẹ́ kó di mímọ̀ pé látìgbà tí òun ti ń làlá burúkú ni òun ti pa iṣẹ́ náà tì fún bíi ọdún 2 báyìí kó tó di wípé oníṣègùn òyìnbó ọ̀hún ó dágbére fún ayé wípé ó dìgbò ṣe. Ẹni tí ó jẹ́ bíríkìlà ọ̀hún tí ó jẹ́ ẹni ọdún 35, ìyẹn 35 years old, ni ó jẹ́ kó di mímọ̀ pé Taofik ọ̀hún ni ó padà kọ́ òun bí wọ́n ṣe ń wú òkú olókùú. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá yóò máa fi bi Taofik ọ̀hún náà léèrè, Taofik jẹ́ kó di mímọ̀ pé ẹni tó kọ́ òun náà bí wọ́n ṣe ń wú òkú olókùú ní ìtẹ́ òkú ti àwọn mùsùlùmí ni ó máa ń fún òun ní 20,000 náírà sí 30,000 náírà, èyí tí òun sì ti ń ṣe iṣẹ́ ọ̀hún láti bí ọdún bíi 5 sẹ́yìn kó tó di wípé òun ṣe eléyìí tó gbẹ̀yìn ní bíi ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn, èyí tó sì fún òun ní 20,000 náírà. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yìí ni wọ́n ti wá wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá tó sì ti ń sọ bí wọ́n ṣe ń fi àwọn ẹ̀yà ara àwọn ènìyàn ọ̀hún, bí wọ́n ṣe fi ń ṣe oògùn owó àti oògùn àjò fún àwọn tó jẹ́ oníbàárà wọn, èyí tó sì ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tó jẹ́ oníbàárà wọn ọ̀hún náà ni wọn yóò ráwọ́ tó láìpẹ́ yìí níwọ̀nba ìgbà tí iṣẹ́ ìwádìí tí ó bá sì ń lọ lọ́wọ́. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ìfarajì tó gúnmọ́ sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti láti wá gbódẹ́kun ìwà ọ̀daràn èyí tó fẹ́ jingiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeéṣe kí àwọn gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ èsì ètò ìdìbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ náà ní ọjọ́ Àbámẹ́ta, lẹ́yìn ìgbà tí àwọn bá ti kàn sí ẹni tí í ṣe àwọn amòfin wọn ní inú ẹgbẹ́ òṣèlú náà láti lè fi mọ ìgbésẹ̀ èyí tí àwọn yóò tọ̀ kó tó di pé àwọn yóò gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́. Ẹni tí ó ṣe akọ̀wé fún ìpolongo àti ìfitónilétí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Kọ́lá Ọlábísí, ni ó sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ Àìkú àná nígbà tí ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ò tí ì faramọ́ èsì ètò ìdìbò náà, ṣùgbọ́n àwọn yóò gbé ìgbésẹ̀ mìíràn lórí ọ̀rọ̀ rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n yóò gbé àwọn ìgbésẹ̀ èyí tí ó wà níbàámu pẹ̀lú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà láti lè fi bójú wo àwọn kùdìẹ̀kudiẹ àti àwọn ìpèníjà èyí tí ó wáyé nínú ètò ìdìbò èyí tí wọ́n ṣe kọjá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó jẹ́ kó di mímọ̀ pé ohun tó tọ̀nà ni wípé kí wọ́n ṣe ìpolongo ìbò, ohun tó tọ̀nà ni wípé kí wọ́n ṣe àwọn ètò ìdìbò abẹ́lé, lẹ́yìn ètò ìdìbò abẹ́lé kí wọ́n lọ sínú ètò ìdìbò gangan nísànsán, lẹ́yìn ètò ìdìbò nísànsán kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra wọn lọ sí ilé ẹjọ́, láti ilé ẹjọ́ èyí tí ó ń gbọ́ sí ọ̀rọ̀ ètò ìdìbò tí a mọ̀ sí tribunal, láti ilé ẹjọ́ tribunal kí wọ́n lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn Court of Appeal, kí wọ́n wá fi àdàgbé ètò rọ̀ sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, yẹn Supreme Court. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ìlànà yìí gangan náà ni ó bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, èyí tí àwọn sì ti ṣetán láti tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú Accord bí ó ṣe jáwé olúborí èyí tí Àjọ tó ń bójútó ètò ìdìbò olómìnira ilẹ̀ wa Nàìjíríà yìí tí wọ́n sọ wípé ẹgbẹ́ ọ̀hún ni ó jáwé olúborí ní kò kan àwọn, ṣùgbọ́n àwọn yóò sì gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Bákan náà ló wá jẹ́ kó di mímọ̀ fún àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kí wọ́n fi ara balẹ̀, kí wọ́n má dá wàhálà àti làásìgbò sílẹ̀ láàrin ìlú, nítorí pé àwọn tí ń kàn sí àwọn tí wọ́n jẹ́ amòfin nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, láti tọ́ wọn sọ́nà lórí ìgbésẹ̀ èyí tí ó kù tí wọn yóò gbé, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn yóò gbé ìgbésẹ̀ lọ́gán tí wọ́n bá ti fún wọn ní àmọ̀ràn èyí tí ó tọ́ láti ọ̀dọ̀ àwọn amòfin nínú ẹgbẹ́ òṣèlú náà. Bí ẹ ò bá gbàgbé, ètò ìdìbò sí ipò gómìnà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Àbámẹ́ta èyí tí ó kọjá yìí, ibi tí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún díje du ipò nínú ẹgbẹ́ òṣèlú Accord, ìyẹn Gómìnà Adémọ́lá Adélékè, níbi tí ó ti ní àkójọpọ̀ ìbò tí ó jẹ́ 5,509,770, ìyẹn 511,067 votes, èyí tó fi jáwé olúborí kojú ẹni tí í ṣe ẹlẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Oyèbámijí, ẹni tí ó ní àkójọpọ̀ ìbò tí ó jẹ́ 244,815, ìyẹn 444,815 votes, èyí tí òun náà tún fi ju ẹni tí í ṣe ẹlẹgbẹ́ rẹ̀ lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP àti ADC, tí àkójọpọ̀ ìbò èyí tí Gómìnà Adémọ́lá Adélékè tí ó fi jáwé olúborí kojú ẹgbẹ́ òṣèlú APC èyí tí ó jẹ́ ipò kejì nínú ètò ìdìbò náà ni ó jẹ́ 46,208, ìyẹn 66,252 vote differences ni ó fi la ẹni tí í ṣe adíje du ipò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nígbà tí ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn African Democratic Congress, láti ọ̀dọ̀ ẹni tí í ṣe adíje du ipò gómìnà nínú ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Najeem Salam, tí ó sì ní ìbò tí ó jẹ́ 217,100, ìyẹn 17,180 votes, tóun fi gbé ipò kẹta. Àjọ INEC ni ó wá sọ ọ̀rọ̀ yìí jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe gíwá ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Oyè Èkìtì, Ọ̀jọ̀gbọ́n Joshua Ògúnwọlé, ẹni tí ó kéde ẹni tí í ṣe Gómìnà Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 tí a wà yìí. Oríṣiríṣi ojú ìwòye àti àwọn èròǹgbà ni ó ti ń wá lórí ọ̀rọ̀ yìí tí ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Festus Keyamo, tí ó tún jẹ́ agbẹjọ́rò àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí tí ó sọ, tí ó fi ń kí ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, kú oríire pẹ̀lú bí ó ṣe jáwé olúborí, bí wọ́n ṣe tún yàn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé kí Gómìnà Adélékè kí ó má gbàgbé bí ó ṣe ti buwọ́ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2027, wípé òun yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun fún ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ètò ìdìbò náà, wípé àdéhùn ni àdéhùn jẹ́, àlìkáwà níní ẹrù Ọlọ́run sì ni. Bákan náà ló tún jẹ́ kó di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X rẹ̀ ní ọjọ́ Àìkú àná. Níbi bẹ̀ ló ti kí Gómìnà Adémọ́lá Adélékè kú ìjáwé olúborí pẹ̀lú bí ó tún ṣe fi ìtàn rere lélẹ̀, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé kó má gbàgbé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò ṣe jáwé olúborí ní sáà kejì, èyí tí ó jẹ́ kó di mímọ̀ pé Gómìnà Adémọ́lá Adélékè ni ó sọ wípé ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun nísànsán, èyí tí ó sì gbóríyìn fún wípé gómìnà ni ó ṣe ìwà ọmọlúàbí pẹ̀lú bí ó ṣe tọ́ka rẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni ó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun, tí ó sì jẹ́ kó di mímọ̀ pé ó ti fi ìwà ọmọnìyàn, ìrẹ̀lẹ̀ àti ìbọ̀wọ̀ fún hàn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú bí ó ṣe lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu pẹ̀lú bí ó ṣe jáwé olúborí. Ó wá jẹ́ kó di mímọ̀ pé kó má gbàgbé àdéhùn, kó ṣíkà rẹ̀, nítorí wípé ó ti ṣe àdéhùn fún àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé òun yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun fún wọn nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2027 sí ipò ààrẹ. Ṣùgbọ́n oríṣiríṣi ojú ìwòye ni ó ti wá ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ará ìlú, níbi tó ti jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó kan àwọn pẹ̀lú ohun tí Gómìnà Adeleke yìí tí ó sọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn ìlérí èyí tó ti ṣe fún un wípé òun yóò gba Ọdún 2027 fún ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ẹni tó bá wu àwọn làwọn ó dìbò fún. Bó ṣe ìlérí fún ààrẹ, kò sọ pé kí ààrẹ jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ọdún 2027, nítorí pé ẹni tó bá ṣe dáadáa ni àwọn yóò dìbò fún. Àwọn ò sọ pé àwọn ò ní dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ò sì sọ pé àwọn ò dìbò fún, ṣùgbọ́n ẹni tó bá ṣe dáadáa ni àwọn yóò dìbò fún. Gbogbo ìlérí èyí tí gómìnà Adémọ́lá Adélékè èyí tí ó ń ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ọ̀hún kò kan àwọn, ẹni tó bá wu àwọn ni àwọn yóò dìbò fún. Wọ́n wá sọ fún ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Festus Keyamo, wípé kó tú àwọn ọ̀rọ̀ ọ̀hún dànù, nítorí wípé kò sí nǹkan kan tí ó kan àwọn pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó wà láàrin gómìnà Adémọ́lá Adélékè àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ráwọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jacob Ìràwọ̀, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó sun ìyàwó rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Berida Ìràwọ̀ ni ó sun, tí ó sì da epo bẹntiróòlù sí lára, tí ó sì ṣáná sí i ní agbègbè kan tí ó wà ní agboolé Owórò ní Fèlélè ní ìpínlẹ̀ Kogi ní ìlú Lọ́kọ́jà. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta lẹ́yìn ìgbà tí àwọn tọkọ-tìyàwó ọ̀hún tí wọ́n ní èdè àìyedè láàrin ara wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ẹ̀ka ti B Division Surveillance Team tó wà ní agbègbè Fèlélè ní ìpínlẹ̀ Kogi ní ìlú Lọ́kọ́jà ni wọ́n gbọ́ ọ̀rọ̀ kan láti ọ̀dọ̀ àwọn ènìyàn, tí wọ́n sì tètè lọ sí agbègbè Fèlélè ọ̀hún níbi tí ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tí wọ́n ti ráwọ́ tó arákùnrin náà. Iṣẹ́ ìwádìí ṣàfihàn rẹ̀ wípé làásìgbò yìí ni ó bẹ́lẹ̀ láàrin àwọn tọkọ-tìyàwó ọ̀hún látàrí bí ẹni tí í ṣe ìyàwó náà bí ó ṣe mú aṣọ kan èyí tí ó jẹ́ aṣọ èyí tí ọkọ rẹ̀ wọ̀ mọ́, tí ó sì lérò wípé ọkọ òun ò wọ aṣọ náà mọ́, tí ó sì lọ sun aṣọ ọ̀hún. Ṣùgbọ́n nígbà tí ọkọ yóò fi dé, tí ó sọ fún un wípé òun ti sun aṣọ yín náà èyí tí ẹ̀ wọ̀ mọ́, ni ọkọ bá bẹ̀rẹ̀ sí ní tutọ́ sókè tó fojú gbà wípé kí ló lè mú tó fi sun aṣọ òun níná láì bi òun léèrè, èyí tí ó sì mú ọkọ òun tí ó lọ síbi ọ̀kadà rẹ̀, ìyẹn alùpùpù rẹ̀, tí ó sì lọ jo epo bẹntiróòlù tó wà ńbẹ̀, tí ó sì dá sí ìyàwó rẹ̀ lára, nítorí wípé ìyàwó rẹ̀ sun aṣọ rẹ̀ èyí tí kò wọ̀ mọ́, ó sun níná, tí ó sì da epo bẹntiróòlù ọ̀hún sí ìyàwó rẹ̀ lára, kó sì kẹ́ná sí i. Àwọn ará àdúgbò ni wọ́n tètè da omi sí ara ìyàwó rẹ̀ ọ̀hún, tí wọ́n sì tètè gbé lọ sí ilé ìwòsàn. Wọ́n wá ké pe iléeṣẹ́ ọlọ́pàá wípé arákùnrin ọ̀hún ni ó ti dáná sun ìyàwó rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti wá ráwọ́ tó arákùnrin yìí, tí ó sì ti gbé arábìnrin náà lọ sí ilé ìwòsàn kan tí wọ́n pè ní Honey Gold Hospital tó wà ní agbègbè Fèlélè ní ìlú Lọ́kọ́jà, èyí tó jẹ́ kó di mímọ̀ pé ó ti ń gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n ohun tí ó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi yìí ni wípé ìyàwó rẹ̀ ni ó dáná sun aṣọ èyí tí kò wọ̀ mọ́, tí ó sì fi inú bíbí fi dáná sun ìyàwó rẹ̀. Ẹni tí wàá ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, CP Naziru Bello Kankafori, ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ò ní fi àyè gba ìwà burúkú mọ́ ní ìpínlẹ̀ Kogi, pẹ̀lú bí àwọn èèyàn bí wọ́n ṣe kí ń fi sùúrù láti yanjú èdè àìyedè tó bá ń ṣẹlẹ̀ láàrin wọn. Ó wáá rọ àwọn ará ìlú wípé bí èdè àìyedè bá tiẹ̀ ṣẹlẹ̀, kí wọ́n lo ọ̀nà àlàáfíà èyí tó bá òfin mu láti yanjú gbogbo èdè àìyedè èyí tó bá ń wáyé láàrin wọn. Ó wáá rọ àwọn ará ìlú wípé kí àwọn ará ìlú kí wọ́n má kú ẹnu bí wọ́n bá ti rí irúfẹ́ ìwà pálapàla yìí èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwùjọ, kí wọ́n tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá èyí tó bá súnmọ́ wọn jùlọ láti lè fi rí i dájú pé wọ́n dòòlà àwọn ènìyàn èyí tí ìṣẹ̀lẹ̀ láabi tó bá fẹ́ ṣẹlẹ̀ sí. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ló wá jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí iṣẹ́ ìwádìí bá ti parí, wọn yóò sọ́ngọ́ arákùnrin náà lọ sí ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ èyí tí ó yẹ lẹ́nu adájọ́. Ìbẹ̀rùbojo àti ìkáyàsókè tó fi mọ́ họ́wùhọ́wù ni ó bẹ́lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Kẹ́bẹ́ ní ìpínlẹ̀ Sokoto, pẹ̀lú bí àwọn ìyá, àwọn ọmọ àti àwọn àgbàlagbà tó fi mọ́ àwọn olùgbé agbègbè náà tí wọ́n ṣe ń sá àsálà fún ẹ̀mí wọn, pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀dá bí wọ́n ṣe ti ya wọ agbègbè kan tí wọ́n ń pè ní Ngwoshi, Maikofuna àti Gwandi, tí wọ́n sì lọ pa àwọn ènìyàn nípakúpa, tí wọ́n sì tún jí àwọn màálù èyí tí ó jẹ́ 300. Wọ́n jí wọn gbé pẹ̀lú àwọn ràkúnmí tí ó jẹ́ 7 níye, tí wọ́n sì kó gbogbo wọn sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Àwọn olùgbé Ngwoshi ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kúrò ní ìlú wọn, tí wọ́n sì ń kúrò ní ìlú Kébé náà, tí wọ́n sì ń lọ sí àwọn ìlú mìíràn èyí tí ó wà ní ẹ̀gbẹ́ ìlú èyí tí wọ́n wà, èyí tó sì ń dé àwọn ìlú ọ̀hún nìkan bíi alẹ́, nìkan bíi aago 8 alẹ́, níbàámu pẹ̀lú ìròyìn èyí tí ó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé Àwọn ènìyàn kan ni wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, ṣùgbọ́n ìròyìn ò tí ì fi iye òǹkà àwọn ènìyàn tó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, wọn ò tí ì fi léde látàrí bí ìròyìn ọ̀hún bí ó ṣe kẹnu tó. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn mẹ́ta kan èyí tó fara gba ọgbẹ́ ọta ìbọn yánnayànna tí orúkọ wọn jẹ́ Usman Umar Maigi àti Sani Abdullahi Gwandi ni wọ́n ti ń gba ìtọ́jú tó péye ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ kan èyí tó wà ní agbègbè ọ̀hún. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún ni wọ́n ṣàdédé rí wípé àwọn kọ̀lọ̀rànsí ẹ̀dá ọ̀hún ni wọ́n wọ inú ìlú ọ̀hún wá, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè, tó sì ń wo àwọn ilé sí ojúlé, tó sì lọ ń gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn nínú ìlú ọ̀hún, èyí tí ó mú gbogbo wọn kí wọ́n ké gbàjarè sí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè náà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n rí pé apá wọn ò ká wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn fi fi ìlú lẹ̀ tí wọ́n sá lọ. Lẹ́yìn tí wọ́n ṣe iṣẹ́ láabi yìí tán ní ìròyìn míì tún gbé wípé wọ́n tún ṣe iṣẹ́ láabi mìíràn ní ìpínlẹ̀ Benue, níbi tí gómìnà ìpínlẹ̀ Benue yẹn, Gómìnà Hyacinth Alia, tí ó ti kojú ọ̀rọ̀ sí irúfẹ́ ìwà pálapàla àti ìpani nípakúpa èyí tí àwọn jàǹdùkú ẹ̀dá tí wọ́n ti jẹ́ karambání tí wọ́n domi àláfíà ìpínlẹ̀ Benue rú, èyí tí wọ́n ṣe ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ Benue, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n sì tú kó àwọn ohun ìní wọn sá lọ, tí àwọn mẹ́rin sì tún fara gbọgbẹ́ yánnayànna. Gómìnà ni ó ti wá pàṣẹ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní agbègbè náà wípé wọ́n tètè lọ sí ìjọba ìbílẹ̀ Ukum, èyí tí àwọn ajínigbé apanilẹ́kúnjayé ọ̀hún ibi tí wọ́n ti ṣọṣẹ́, kí wọ́n tètè lọ máa dóòlà àwọn ènìyàn tó wà níbẹ̀, wọ́n sì rí dájú pé àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí ni wọ́n ráwọ́ tó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ọ̀rọ̀ ìfitónilétí fún ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Benue, ìyẹn Taso Kula, ni ó ti jẹ́ kó di mímọ̀ pé agbègbè kan tí wọ́n pè ní Mbazun ní ọjọ́ Àìkú àná tí í ṣe ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2026 yìí ni àwọn ajínigbé, àwọn apanilẹ́kúnjayé ni wọ́n lọ sí inú ìlú ọ̀hún tó sì lọ ń gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, tó sì ń kó àwọn ohun ìní wọn lọ. Ó wá ti wá rawọ́ ẹ̀bẹ̀ tó sì ti ṣe ìbánikẹ́dùn sí àwọn mọ̀lẹ́bí èyí tí wọ́n fi ara pa àti wípé wọ́n tún sọ àwọn ènìyàn wọn nù nínú ìṣẹ̀lẹ̀ láabi náà, tó sì jẹ́ kó di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Benue ni kò ní tẹ̀tì láti rí i dájú pé wọ́n ráwọ́ tó àwọn ènìyàn èyí tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, nítorí pé gómìnà gangan, ìyẹn Gómìnà Alia, ni ó ti bá wọn tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, tí ó sì ti rán àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò wípé kí wọ́n tètè jí gìrì sí ojúṣe wọn láti lọ rí i dájú pé àwọn ènìyàn tí wọ́n pa nípakúpa ní agbègbè náà ni wọ́n rọ́wọ́ tó, tí wọ́n sì rí i dájú pé wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó wá jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, DSP Okcha Ondongu, ni òun náà jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ, nígbà tí àwọn mẹ́rin sì fi ara gba ọgbẹ́ àdá yánnayànna, tí àwọn mìíràn náà sì tún fi ara gba ọta ìbọn yánnayànna, tó sì ti ń gba ìtọ́jú tó péye. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ni ò tí ì sọ iye èèyàn èyí tí ó bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ, nítorí wípé wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó burúkú jáì tí ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue. Àfi kí Ọlọ́run gbà wá ní orílẹ̀-èdè yìí. Fọ́nrán kan èyí tí ó ń lọ lórí ayélujára èyí tó ti ṣàfihàn arákùnrin kan tí ó ṣeéṣe kí ó jẹ́ olùkọ́ àgbà kan ní ilé ẹ̀kọ́ gíga ti Nnamdi Azikiwe University, ìyẹn UNIZIK, ní agbègbè Awka ní ìpínlẹ̀ Anambra, ní àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ èyí tí inú ń bí ni wọ́n ti lu arákùnrin ọ̀hún, wọ́n sì lù ú ní àlùdojúbolẹ̀ látàrí wípé arákùnrin náà ti ṣe olùkọ́ ọ̀hún ni ó fi tìpátìkúùkù ló fi ń jẹran sóko sí lára ọmọbìnrin kan èyí tí òun náà jẹ́ akẹ́kọ̀ọ́ nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ìṣẹ̀lẹ̀ láabi yìí ni ó ṣẹlẹ̀ ní iwájú ẹ̀ka ètò ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Chike Okoli Center for Entrepreneurial Studies, èyí tí fọ́nrán ọ̀hún ti ṣàfihàn arábìnrin kan èyí tí ó ń bọ̀ láti inú ẹ̀ka ilé ẹ̀kọ́ ọ̀hún, tí ó sì bánújẹ́ gidigidi gan pẹ̀lú bí irun rẹ̀ àti aṣọ rẹ̀ bí ó ṣe ti rí gàtàgàtà mọ́ lára, tí arábìnrin ọ̀hún sì jáde tí ó sì ṣubú lulẹ̀ lógèdègbé pẹ̀lú aṣọ èyí tí ó kó lọ́wọ́, tí fọ́nrán ọ̀hún sì ṣàfihàn rẹ̀ wípé àwọn tó wà ní agbègbè náà wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé "Ẹ mú, ẹ mú, ẹ mú," ìyẹn "Catch him, catch him, catch him," kó tó di wípé àwọn tó wà ní agbègbè ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin, wọ́n gbáyà ẹni tí í ṣe olùkọ́ ọ̀hún, nítorí pé arábìnrin náà ni ó ti kó aṣọ olùkọ́ ọ̀hún ni ó ti kó lọ́wọ́ tí ó sì kó jáde, èyí tó mú kí ẹni tí í ṣe olùkọ́ ọ̀hún wà ní ìhòòhò goloto ọmọlúàbí, kó tó di wípé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ náà wọ́n bẹ̀rẹ̀ sí ní yabo arákùnrin náà, tó sì bẹ̀rẹ̀ sí ní lù ú ní àlùdojúbolẹ̀, tí wọ́n sì ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú fọ́nrán èyí tí ó ń lọ kiri ọ̀hún, fọ́nrán náà Ni ó jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí í ṣe olùkọ́ ọ̀hún ni ó fi tìpátìkúùkù ló fẹ́ fi jẹran sóko sí lára ọmọbìnrin náà tí òun náà jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ náà, kó tó di pé ọmọ òun bẹ̀rẹ̀ sí ní pariwo wípé kí àwọn ènìyàn gba òun. Ṣùgbọ́n fọ́nrán ọ̀hún náà ni ó tún tọ́ka rẹ̀ wípé ẹni tí í ṣe olùkọ́ ọ̀hún ni àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ tí inú ń bí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn ò fún ní àyè láti sọ ti ẹnu rẹ̀. Ṣùgbọ́n ohun tí ó ń bí wọn nínú ni wípé ó fi tìpátìkúùkù ó fẹ́ máa fi jẹran sóko sí lára obìnrin náà ní inú ọgbà ilé ẹ̀kọ́. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń ka ìròyìn yìí jáde láti iléeṣẹ́ wa Yorùbá Gidi TV, àwọn tí wọ́n jẹ́ aláṣẹ ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọn ò tí ì sọ nǹkan kan lórí ọ̀rọ̀ náà, àti wípé ọ̀rọ̀ kankan ò tí ì jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra, pàápàá jùlọ ní inú ọgbà ilé ẹ̀kọ́ ti Unizik, ìyẹn Nnamdi Azikiwe University tó wà ní agbègbè Awka ní ìpínlẹ̀ Anambra. Ọ̀rọ̀ yìí ni ó ti wá ń fọ oríṣiríṣi ojú ìwòye láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè náà, pàápàá jùlọ àwọn akẹ́kọ̀ọ́, tí wọ́n sì ń sọ bí ọ̀rọ̀ ètò ààbò wọn yóò ṣe rí ní ilé ẹ̀kọ́ náà. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.